With another correct gist for una. So, be like say my voice not loud. You understand? I go put this video for here, make e dey play, dey go. E get some kind thing now when e dey happen concerning Iyabo Ojo. Wetin dey happen? When e dey happen, some kind thing dey when e just dey happen now concerning Iyabo Ojo. So na the thing na I come out now. As make I come touch light am, make una hear by una sef. So make I play the video. You understand? Make I no mind my voice o. Like say I go use another this thing take do this thing. I go use another video, another phone. I use another phone take play am. Make una hear am well. So guys, please kindly subscribe, share this video. Like I don't feel share am.
Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad.
See Iyabo.
For Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go.
Which one be the real justice? Fake. Fake.
Justice for Mohbad. Justice for Mohbad.
Which one be the real justice?
Justice for Mohbad. Justice for Mohbad.
Iyabo dey play.
Justice for Mohbad. We want the real justice for Mohbad.
Dey play. Which one be the real justice? Tell me. No be VDM dey bring justice. Na VDM dey bring justice. So which one be the real justice?
Justice for Mohbad. Justice for Mohbad.
Dey play.
Justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for
Dey play. Dey play.
Justice for Mohbad.
We
Justice for Mohbad. We don't need VDM.
Want real justice for Mohbad.
Justice for Mohbad.
Make una dey play.
Justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad.
Justice for Mohbad.
Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad.
Dey play.
We want the real justice for Mohbad.
Dey play.
We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad.
Dey play.
Justice for Mohbad.
You don leave VDM.
Justice for Mohbad. We don't need VDM. We don't need Justice for Mohbad.
Dey play.
Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice Justice for Mohbad.
These people no well o, I swear.
Justice for Mohbad.
Dem think say we no know wetin dey.
Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad.
Na Iyabo, na Iyabo, na him.
Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad.
Justice for Mohbad.
Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad.
Very hungry set of boys.
Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad. Justice for Mohbad. We want the real justice for Mohbad. We want the real justice for Mohbad. Let's go. Justice for Mohbad. Justice for Mohbad.
They don't want
Justice for Mohbad. Justice for Mohbad. We don't need VDM. We don't need VDM. Justice for Mohbad.
They want justice for Mohbad. And when I asked, I said, "What do they
Power off.
What do they know by justice for Mohbad?
Power on.
Because this set of people were nowhere to be found when we were on TikTok seeking justice
Bluetooth mode.
Na you dey mind them o.
for Mohbad. But because Iyabo Ojo has paid these boys, that was why they came out with fake placards.
You supposed to know. Na you dey mind them.
Connected.
They came out with fake placards to say they don't want VDM.
With fake placard. They say we don't want justice for Mohbad.
That they want justice.
They talk.
I be the reason say
Listen to
They don't hear.
We want the real justice for Mohbad. We want the real
And on this, on plan B. Okay? You discovered your plan B and you said your daughter has given birth, that you want to go and do omugo. That was how you escaped from Nigeria. That was how you escaped from Nigeria.
Una go make una dey, una go hear, una go hear gist now.
Are you not ashamed?
Na una go tire.
Now you are planning another strategy.
Una go hear gist now, tire.
Eh? You are planning another strategy.
From Tanzania. Na Tanzania they call am.
Ó wá lọ ń fún owó, ó wá lọ ń fún àwọn boys arebipa, àwọn I never chop boys.
Go dey give them money.
Ó wá lọ fún wọn ní owó tó máa fi fagbó that they should come out, kán lọ gbé placard. You told these boys to go and raise placards that justice for Mohbad. You don't want VDM. Are you out of your mind? Iyabo, are you out of your mind? Are you mad? Are you crazy? Ṣó yá wèrè ni? Ṣó yá wèrè ni, Ìyábọ̀? Àwọn ẹgbẹ́ mélòó ló wà lórí social media? Àwọn ẹgbẹ́ mélòó ló wà lórí social media, Ìyábọ̀? Mo rò pọ́n tí ń bá mo rò ó ti ya wèrè mọ́ tilẹ̀. Ó ti ya wèrè mọ́ tilẹ̀.
Make una dey try to dey like the video, guys.
Instead of you to come down to Nigeria, wá lọ sọ máa bọ̀, come and raise the placard yourself, Ìyábọ̀. We are not going to listen to these guys until you come down to Nigeria to raise the placard yourself. Ó ṣàní bó ṣe ṣe fún the ṣebí you have your way of coming out to kó fẹ́ ojú kó ranjú. Eh? During the time of Baba Ijesha, you came out. You even said you will go to the police station, you do that, you do this, you do that. Come back to Nigeria, come and do it. We are expecting you until you come down to Nigeria before, I mean, until you come down to Nigeria to raise the placard, then we will understand what you are saying.
Una listen o. The in-law Tanzania go soon come.
We will listen to you. But for you to send these boys, mo rò pé o ti ṣì èrè. Send your Festus. Why was Festus not among these boys? Where is Festus? Why can't you bring Festus to join these guys? Mo rò pé o ti ṣi èrè mọ́ tilẹ̀. Mo rò pé ayé ẹ ti bàjẹ́. Ìyábọ̀, ayé ẹ ti bàjẹ́, tiẹ̀ ti ta. Ẹ̀yin kìíní játijàti. We are not listening to you, Ìyábọ̀. Ìwọ olórí burúkú yìí. Kí tẹ̀ lórúkọ mọ́dà yín lọ ẹ̀yìn gan-an. Tẹ̀ lórúkọ yín lọ ẹ̀yìn yín lọ wèrè ẹ̀yìn náà.
This Iyabo never know Nigeria. Like go reach the mother-in-law. Go dey rent people. Abeg, I wan put my picture for here make I go do one or two things. Hungry, hungry dey. Hungry dey. Dey talk now.
Ń bọ̀. Mo rò pé ó fẹ́ máa dà wá lórí irú ayé ẹ̀ ti bàjẹ́. Olórí burúkú játijàti.
Ẹ jọ̀ọ́ má bínú. Olórí burúkú ọmọ yìí. Ìyá ọkọ Priscilla àbí kí ló lòún jẹ́? Ó máa gbọ́ lè tá à ń sọ yìí. Ó máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ. Ó máa gbọ́. Olórí burúkú yìí. Kí tẹ̀ lórúkọ, kí tẹ̀, what's the name of ìyá ọkọ ọmọ yẹn gan sef? Nwambala àbí Nkambala, Kambala, Mrs. Kambala. Mrs. Kambala àbí Kambala àbí kí tẹ̀ lórúkọ wọn yẹn ná. Ṣé Tanzania go hear wetin you do? Iyabo, Tanzania dem go hear wetin you do. Tanzania. Nkambala, Nkambala, Nkambala. Ń bọ̀, jẹ́ n. Mrs. Kambala, see, your in-law don kill person for Nigeria. Mrs. Kambala, Nkambala, bí Kampala, bí nǹkan. Mrs. Nkambala, your in-law don kpai person for Nigeria. Your in-law don kpai person for Nigeria. Your mother-in-law is a killer in Nigeria. Nkambala, your mother-in-law, the mother to your wife, Priscilla Iyabo Ojo, Iyabo Ojo is your in-law, is your mother-in-law. She is a killer in Nigeria. Okay? Nkambala, your ṣé mother-in-law náà ni? Ṣebí mother-in-law ni? Your mother-in-law àbí? Oh God. Ṣé mother-in-law ni? Will I address her as your mother-in-law? Your in-law, ẹ jẹ́ n sọ pé your in-law, your in-law yẹn ló better, your in-law òun ló better. Your in-law ló better, not mother-in-law, ó máa look back. Mrs. Kambala, Nkambala, your in-law is a murderer in Nigeria. Mrs. Kambala, your in-law is a murderer in Nigeria. Mrs. Kambala, your in-law is a murderer in Nigeria. Your in-law is a murderer. So your son-in-law too, I mean your daughter-in-law, it is likely she is also a murderer in Tanzania. Okay? It is very, very possible for your daughter-in-law to be a murderer because anything your in-law does is what her daughter will do. Okay? Anything your in-law does in Nigeria is what the daughter will also do. Your in-law, Nkambala, Mrs. Nkambala, your in-law is a murderer in Nigeria. Okay? And your in-law has used her kpekus to settle all the Nigerian police in Nigeria.
Okay? Even your daughter-in-law has used apekus to build mansion. Okay? Your in-law, Mrs. Kambala, your in-law is a human trafficker.
I be the reason say Iyabo Ojo Bingos just dey useless.
Ẹ já tiẹ̀ gbélé.
Very, very, very useless and they no get sense.
No have sense.
I see them dey post say Very Dark Man and Barrister Deji dey fight. Hey, yeah, dem wish. Now people dey carry lawsuit dey run from Very Dark Man. If anybody give Very Dark Man lawsuit, una go see Barrister Deji now.
Hello.
Na Very Dark Man chop biscuit. Aunty Iyabo Ojo jump Very Dark Man go dey sue police. Very Dark Man burst into WhatsApp group chat call Jigon's name. Jigon jump Very Dark Man go dey sue Portable. Make dem sue Very Dark Man now, then dem go see Barrister Deji.
Hello.
Abi no be Very Dark Man and Barrister Deji? Now see the two of them for Transcorp Hilton before Very Dark Man go to Anambra. So of them the reason say na because say Barrister Deji don collect from Very Dark Man. The two of them dey become race and come race dey fight themselves. But why Iyabo Ojo Bingos dey rush now? Make dem calm down first. Let make baby girl come back from Omugo. Oya Bingos, come cry again for my comment section. I want engagement.
Bingos, come to my comment section.
So I want just dey say Iyabo Ojo Bingos just dey useless.
Iyabo Ojo Bingos, useless set of people.
Now I know say dem dey very, very, very useless and dem no get sense.
They no get sense. They no get sense.
I see them dey post say Very Dark Man and Barrister Deji dey fight. Hey, yeah, dem wish. I be the reason say Iyabo Ojo Bingos just dey useless. Now I know say dem dey very, very, very useless and dem no get sense.
Very
I see them dey post say Very Dark Man and Barrister Deji dey fight. Hey, yeah, dem wish. Now people dey carry lawsuit dey run from Very Dark Man. If anybody give Very Dark Man lawsuit, una go see Barrister Deji now.
Hello.
Na Very Dark Man chop biscuit. Aunty Iyabo Ojo jump Very Dark Man go dey sue police. Very Dark Man burst into WhatsApp group chat call Jigon's name. Jigon jump Very Dark Man go dey sue Portable. Make dem sue Very Dark Man now, then dem go see Barrister Deji.
Hello.
Abi no be Very Dark Man and Barrister Deji? Now see the two of them for Transcorp Hilton before Very Dark Man go to Anambra. So of them the reason say na because say Barrister Deji don collect from Very Dark Man. The two of them dey become race and come race dey fight themselves. But why Iyabo Ojo Bingos dey rush now? Make dem calm down first. Let make baby girl come back from Omugo. Oya Bingos, come cry again for my comment section. I want engagement.
Bingos. Iyabo Ojo Bingos. Come and be crying under my comment section. Una go learn. Una go learn. Mrs. Kambala, your in-law is a murderer in Nigeria. Your in-law is an accomplice. Mrs. Kambala, your in-law don use apekus. She don use am build mansion for Nigeria. Mrs. Kambala, your in-law is a human trafficker in Nigeria. The Iyabo Ojo supporters, una go learn. Una go cry blood. Ẹ̀yin olóṣì. Mrs. Kambala, it is likely, It is likely there is every tendency say your daughter, I mean your daughter-in-law, she go use her kpekus, she go use am kpai your pikin. Na so e be, because your in-law gangan, na she be accomplice, na she dey teach, na she dey teach the girl wey kpai im husband for Nigeria. I dey tell you now, you dey do like say you no hear. You tie your scarf, use am cover ear. Mrs. Kambala, your daughter-in-law, it is very, very possible say e go kpai your pikin. Your daughter-in-law, it is very, very possible say e go kpai your pikin the way wey im friend take kpai im own boyfriend. Okay, Mrs. Kambala, I dey tell you now, you sit down, You sit down like say you no hear wetin person dey talk. Una dey do like say una no hear our English, abi? Una no understand our English. Una no understand us until when your daughter-in-law kpai your son under your watch, then you go know wetin we dey talk. Shebi we dey tell una now, una dey do like say una no hear. Okay now, okay now, and we understand say no be even your pikin, no be your pikin package himself for that wedding. We hear say na Iyabo Ojo, your in-law, na him go package your son. You think say una don see where una go put all una load put, abi? Okay na, until when your daughter-in-law kpai your son, then your eye go clear. Your eye go clear. Ẹ̀yin olórí burúkú dédé. Mrs. Kambala, your daughter-in-law, na she be the accomplice to the person wey kpai im husband, wey kpai im boyfriend for Nigeria. She be accomplice, okay? Na she be alibi to Wunmi wey kpai im boyfriend for Nigeria. So there's every tendency say im go kpai your son, okay? Sit down there. Mrs. Kambala, sit down there dey look until dem turn your son to vegetable. Until dem turn your son to vegetable. Now Iyabo Ojo don turn, she don turn herself to Iya Wunmi because na she get say on top of your pikin head. Now your daughter-in-law don go Canada since. I know say no be your wish say make your daughter-in-law go that Canada that early, okay? I know say no be your wish, okay? But because your in-law, na she spend the money, so na she take upper hand for your family, because na wetin she dey support for Nigeria be that. If you marry Iyabo Ojo daughter, na she go take upper hand. She be mother-in-law, she be mother to husband o, she be mother to wife o, na she go take upper hand. Now she don carry the wife of your son, she don carry am go Tanzania. Since when she don carry am? How many weeks now? How many days now wey she no allow the wife of your son enjoy im husband cassava? Because if your daughter-in-law, but because na this time now, na your daughter-in-law suppose to dey enjoy cassava. Na this time around, na your daughter-in-law suppose to dey enjoy cassava, so that make your husband, make your son, make e dey do am well well, make e dey knack am well well, make e dey put am rush rush on top of that pikin head. But now your in-law don carry im pikin waka go Canada, because the girl no suppose to go there early, but because of the shenanigans wey she wan use that girl do for Canada, that's why she carry that girl waka that early, because of im own selfish interest. You see, because of your selfish interest, you dey there, you sit down, abi you sit down dey look. Okay now, until wetin dem want make e happen to your son, until e happen to your son. Shebi we dey tell you now, you no answer, you no answer. Tanzanians, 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 we are telling you o, we are telling you. Iyabo Ojo, who happens to be your in-law, will make sure that they kpai your son. They will kpai your son, the aboki, we know him to be Aboki Mala. Okay? So it is possible, very, very possible, that Priscilla, your wife, will kpai Juma Jux, because that is what they want. They kpai for pleasure.
Dey destroy somebody's life for pleasure. Okay? And you see that promote wey your in-law and man friend dey promote your son, e get why. E get why. E get why. Okay. I dey tell you, Mrs. Kambala, I dey tell you, no talk say we no warn you. Nigerians don warn you now. Say where you wan put your head so, you fit carry the load? The load wey you dey put for head, you go carry am? Your in-law no be better person. Your in-law dey kpai person for Nigeria. Your in-law dey send person dey go jail. Your in-law dey send person dey go jail. Your in-law dey send person dey go journey of no return. Abeg, help me to share this video to all Tanzanians. Share this video to all Tanzanians. Make dem hear word. Make dem hear word. Because make the story that touches the heart no happen to your son. Prevention is better than sacrifice. Prevention is better than sacrifice. Prevention is better than sacrifice. We are telling you now. Orí ẹ ti dàrú, make TikTok. Are you a Tanzanian? Are you a Tanzanian? Are you a Tanzanian? Light that will always shine. Are you a Tanzanian? Iyabo Ojo dey send person go Kirikiri. Are you a Tanzanian? Really? Oya, send your request. Send your request. Send your request. Can you send your request? You are lying. You are not a Tanzanian. We need a Tanzanian. We need a Tanzanian. We need those Tanzanians here right now. We need those Tanzanians. You can send this chat to your people. Okay, talk first.
Hello, good evening, everyone. Hello.
I'm coming, I'm coming, wait. Hello, hello. Nlali, Nlali.
We are listening, we are listening.
Are you a Tanzanian? Are you a Tanzanian? Are you a Tanzanian?
I am.
Okay, thank you. Thank you so much. You are a Tanzanian. Please, I need your blog. Please, do you have bloggers in Tanzania?
Mange Kimambi. Remember Mange Kimambi that was fighting with Iyabo at that time when Priscilla got married and she was saying she didn't distract us. Do you remember?
What do you say?
Do you remember that there's a time that there's a blogger in Tanzania that was saying that Priscilla was not distracting us because we were fighting for election, and then Iyabo was fighting.
Yes, but I don't know her name. I don't know her name.
Mange, just search for Mange, Mange Kimambi.
Please, can you write it on comment section? Please, we want to create awareness because your in-law, the mother-in-law to your wife, She's an accomplice to a murderer. She's an accomplice to a murderer. She's the one. In fact, if you understand us, you will know what I'm talking about.
General Coffee.
Please, have you written the name, please? Okay.
I think I always see this. The light that shines. It's like I always see it on different platform that talks about J4M.
Yeah, she's not.
The name is familiar.
Yeah, she's not a Nigerian. No, her name is not a Nigerian. She's not a Nigerian.
Yeah, but that light that shines something is familiar.
Yeah, she used Mohbad's picture.
Adebimpe Ganiyu, God punish you. What you are doing is wrong. God punish your father and your mother.
Please, light that shine. Please, can you write? Can you give us the name?
Yes, I wrote it down. Mange Kimambi.
Ah, I'm not seeing it though. I'm not seeing it. Please, can somebody recopy it? Orí yín ti dàrú.
Please, let her write it again.
Please, can you write it again? Thank you.
Thank you.
I'm not seeing it.
We are not seeing it. We are not seeing the name.
We cannot see it. We can't see it.
Type it on the comment section, please, so that we can see the name.
Can you see?
No, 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 no. We can't see anything.
I'm seeing
Can you please spell the name for us, please? Spell it, please.
Okay. The first name is A.
A.
M A, sorry, M A.
Oh, yeah.
Did you see that? Mange, that is Mange. And then Kimambi, Kimambi, Mange Kimambi. I'm typing. I don't know why nobody sees it.
All right, please, can you come again? Come one more time, please.
Yeah, the last name. Spell it again. The last name. Mangate, we got it. I typed it on the comment section already. Mangate. So spell the last name, please.
I
Mẹ́wàá ní bírò.
Mambi, Kimambi.
Bírò yóò máa ṣiṣẹ́.
I'm seeing all my typing, not the Mange Kimambi down there, but I don't know why you don't see it.
Mange Kimambi.
Mange Kimambi.
It's like Olori Dunsi gets it. Mange Kimambi, okay?
She's a very good blogger. She used to fight with
Please, is she on Facebook? On TikTok or where? Is she on TikTok?
Instagram.
Please, is she on TikTok?
I got her on Instagram.
Okay, Instagram. Please, light that shines. Do you understand? Do you understand what we are talking about?
100%.
Please, do you understand it very well, what we are talking about?
And that's why I said 100%.
100%. Please, do you want us to come again? Do you want us to summarize what we are talking about this Iyabo Ojo that is your in-law? Do you want us to talk about it?
I've been following the story from the time Mohbad died, the time how the VDM break the news about the charge, everything I know.
Okay, thank you. Now, from this, from what you have known concerning your in-law in Tanzania, please, do you think the character of your in-law is okay? Do you think it's okay?
Is that the character that, you know, maybe the Tanzanians, is that the character they cherish?
No, I'm actually, if I was the one, like for example, if I was Juma, I would never advise, because according to how I see, like I know my brother, and I would not advise to go through it because obviously I've seen how she's just being corny. I see how she distract everybody talking about Naira Marley and hiding the truth where it's supposed to be seen.
All right, all right, thank you. Now let me tell you why she came for Naira Marley, okay? Let me tell you why she came for Naira Marley. She came for Naira Marley, number one, because according to what you have been seeing on social media and according to what she herself, she has said, she came for Naira Marley, and the thing between Iyabo, your in-law, and Naira Marley, what transpired between them has happened in the past, even before Mohbad RIP. Do you understand when I say RIP? Do you understand?
No.
Okay, because I don't want to pronounce that word. Before Mohbad RIP, what happened between them has happened. Vengeance, please, can you please explain? Should I leave the floor for you to explain? Vengeance. Okay, Vengeance is not there. So what happened between them has happened before.
Okay, General Coffee.
Yes.
What do you want me to explain?
Yeah, I don't know. I just want to explain to her that the reason why Iyabo Ojo took it upon herself to let it look like she's fighting for justice, she is promoting Juma Jux, she is fighting Naira Marley and promoting Juma Jux was just because of what happened between Naira Marley and her daughter. Okay? Because of the update, she has confessed. Okay? She has confessed already that Naira Marley RAPE her daughter, that Naira Marley forced her daughter. Meanwhile, Naira Marley said no, it was a free entry. It was what she wished.
Right.
It was her, you know, in happy mood. She's not a she the
That they were dating, and it was not only Naira Marley that the daughter dated.
All right. Thank you.
So she now revenged. She revenged because she doesn't want to say that, because it now looks as if Naira Marley was dating mother and daughter. That was why you saw that video where he said, where Naira Marley brought a flower bouquet for her, and she said, and Naira Marley wrote, "My heart, my soul, my heart, my soul," to the mother. Do you understand? And she doesn't want to say it out. So for Naira Marley to sleep with her daughter, for her is something that, you know, that is shocking to her or something like that. And she doesn't know how to say it, and she cannot pronounce it out. She cannot come out and fight for that. So she had to hijack the death of Mohbad in order to fire Naira Marley.
Yeah, let's start.
Please, Oh yeah, you can continue, Vengeance.
Let's start. The light that shines, are you there? Okay, I'm very happy that you are joining us. Your name is very familiar in some of our platforms. So it means you know an essential part of this quest. And firstly, the light that shines, you are now in the limelight, and then you have drawn people attention, especially when they have got to know that you are from Tanzania. So I will advise, if possible, you should put your account in private. Do you understand? Because you have a lot of people coming to your inbox. Some of them will come here and make very provocating statements about you.
Some may even curse you and all that. Do you understand? So I just want you to understand what is before you, just because you want to stand for the truth. It is so pathetic that in our society, evil is now the controller of the day.
Welcome,
Evil rules, and anybody that is still standing for the truth, they will always come to attack that person, to discourage him, and allow and make him to succumb to their pressure. So I just want you to be prepared. You can put your account in private because you are now entering into a new terrain where you'll be identified as a true justice fighter, and they can unleash their mayhem on you or anybody that is closer to you. So just put your account on private session. And now going back to the assignments General Comfy has given to me. Iyabo Ojo, your so-called in-law now in Tanzania, is actually using Tanzania at present as a dumping ground. I'm not saying this to tarnish the image of Tanzania. Do you understand? Tanzania is an African country the other part of the world and African country see as people of values, people that respect the culture, and people that give us very total regards to human lives and properties. And I could remember one of the bloggers came out some few months ago when the so-called this in-law wanted to put your national image into dispute and total insult. And I love the way the person came out to defend the sanctity, territoriality of your country, for what your country stands for and for what your country has been known for all over the years before they brought this leftover called Priscilla into your country. So I will give it to your country that your country is well respected, and then you are promoting the African culture. So God bless the Tanzanians and God bless you for standing tall to defend the sanctity, defend the sanctity of your country. Now going back to the matter, your in-law, her name is Iyabo Ojo, and your daughter-in-law, as we want to put it now, her name is Priscilla Ojo. That is her name. Priscilla Ojo is a descendant of Iyabo Ojo and is a true reflection and true representation of everything your in-law Iyabo Ojo stands for.
Yes.
It's like a carbon copy of her mother. That's why you know they say like mother, like daughter.
Daughter.
Iyabo Ojo is a Priscilla is representing Iyabo Ojo in all totality. Same thing. There is no difference between Iyabo Ojo and Priscilla Ojo that now happens to be your daughter-in-law now in Tanzania. Priscilla Ojo, that has become a wife of Juma Jux, who is a respected Tanzanian musician in Tanzania. Priscilla Ojo has been on the street since she was 17, 16, 18, going to clubs, doing strippers, smoking.
What happened? Kí ló the network ní this network receive sense by fire. Sorry o, it's my network. That's how it does. Sorry o.
The street. She's of the street. She was of the street. She's of the street. She in the street. She's all about the street. This is Priscilla Ojo, a true daughter of Iyabo Ojo. Iyabo Ojo has equipped her with everything she needs to propagate and promote the business of prostitution. Please kindly tap, kindly tap. They will be flagging very soon.
This same lady has dated some musicians in Nigeria, has lost count. She has dated many. Her mother was giving her as a giveaway to so many hip hop musicians in Nigeria. I can mention about four to you that she has dated just because the mother wanted fame. She's being used as a sacrificial lamb. She's being used as a sacrificial lamb to get money in order to support the extravagant, unaffordable lifestyle of the mother. She's like a weapon in the hand of the warrior to conquer. However, this is a negative weapon. This girl called Priscilla has dated so many people. All of them, they have used and dumped her because they know how wicked her mother is. And they don't want to have anything to do with both the mother and the daughter apart from sleeping and begging them. So after they have succeeded in begging Priscilla Ojo, Iyabo Ojo looked at everywhere in Nigeria and she noticed that no man in Nigeria will want to get married to leftover food that has served so many personalities, both in corridor of power and outside the corridor of power, both in musical industry and also in theatre industry. He has become a leftover, be rejected. And Iyabo Ojo thought, where else could I carry this lady to go? That was when he realized that there was a country. That was when he realized there was a country called Tanzania, and she decided to go and dump Priscilla Ojo in Tanzania, technically turning Tanzania to a dumping ground. Priscilla Ojo has slept with politicians, has slept with non-politicians. She is a free giver once she knows you have money. The saga between Naira Marley, a prominent musician in Nigeria, and Iyabo Ojo started far way back. Iyabo Ojo was sending this lady, just like the way she has been sending this lady to so many musicians and so many politicians, helping them with powder business and in the end, giving them happy ending on the bed. She is animal sharon of our time, joyful giver, free giver in bed. That's what she does. Unremorseful sexual toy is what this Priscilla Ojo is. So after this has been done, this Priscilla Ojo and a prominent musician called Naira Marley, they were engaged in sexual activities, and that is not new. The Priscilla Ojo has had so many, so many people before Naira Marley, and Naira Marley also happened to eat from her pudding with no forced entry. Consensual sexual relationship. That was what happened with Naira Marley. If you want to be counting it, the meter of Priscilla Ojo would have lost count. You cannot count how many this thing has entered Priscilla Ojo. The same way many have entered it was the same way Naira Marley's thing also entered there with consensual agreement. No forced entry, nothing, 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 nothing. The Priscilla was happy because even people that were lower than Naira Marley has entered the place before and nothing happened. Naira Marley also entered there and come out. Naira Marley entered the place and came out without any issue. However, in the process, your in-law, the Iyabo Ojo, the mother of Priscilla Ojo, also became sexual acquaintance to Naira Marley. And Naira Marley also entered Iyabo Ojo's thing and also came out successfully. And that is what we call threesome. So Naira Marley had sexual affair with the mother and also had sexual affair with the daughter. To the extent that Naira Marley sent flowers to the mother, and the mother was saying it will be for the daughter. So there was successful entry and exit with nobody nursing any form of anger or dissatisfaction.
But Iyabo Ojo, having realized that Naira Marley was done with both the daughter and the mother, and Naira Marley did not want to continue that exercise and contract, Iyabo Ojo became angry. And that was the day she sworn that she would make Naira Marley pay for effing her and the daughter. But don't forget, this sexual activity between Naira Marley and Iyabo, who is the mother, and the daughter, they were consensual. So no noise was made at that point when the whole thing was going on. No noise anywhere. Nobody even knew about it until Iyabo Ojo received a flower for Naira Marley, and everybody knew something had happened between Iyabo Ojo and Naira Marley. But Iyabo Ojo was nursing this anger, was nursing vendetta against the personality of Naira Marley, and she swore that she would make Naira Marley pay just because Naira Marley did not marry Priscilla and Naira Marley did not marry Iyabo Ojo. So that was the beginning of vengeance from Iyabo Ojo to Naira Marley. Oh, Naira Marley, having realized it, Naira Marley don't know what he has done because they were paid anyway. He entered, he came out, and he paid them. Everybody was happy until Mohbad died. When Mohbad died, Iyabo Ojo, being an evildoer that is well known all over Nigeria, that has never stood for anything good in her life, saw the death of Mohbad as an opportunity to have a pound of flesh from Naira Marley. Having Iyabo Ojo known critically that Naira Marley was never in the house when Mohbad died, but Iyabo Ojo wanted to have a pound of flesh for Naira Marley at all costs. That was when he connived with the wife of Mohbad, or the so-called wife of Mohbad. After knowing fully well that it was that wife that killed Mohbad, Iyabo Ojo connived with her to lie on Naira Marley as being the killer of Mohbad. And Iyabo Ojo lied to the whole world, deceived the whole Nigerians to make us think that it was Naira Marley that sent people to come and kill Mohbad, or that came himself to Mohbad's house to kill him. She succeeded in redirecting our steps from the light into darkness temporarily at that point, and everybody was gunning for Naira Marley. Your in-law also wrote all the embassies, portraying Naira Marley as the killer of Mohbad, thereby destroying the musical career of that young man called Naira Marley. And for almost 2 years, Naira Marley is grounded financially, is also grounded musically. This Iyabo Ojo, that is your in-law now in Tanzania, has been defending the wife of the deceased, the killer of Mohbad, in every step all the way. In fact, when Mohbad died, Iyabo Ojo knew exactly that the boy to have been given to Mohbad or begged for Mohbad was never his. And Iyabo Ojo has been known to be consistently defending those that have bastards for their husbands. There was another thing that happened in Nigeria where a prominent woman had two children for her husband. And the day the husband asked that woman to go and do DNA for her children, Iyabo Ojo came out and told the world that that lady will not do DNA, and Iyabo Ojo carried that lady, put her on her back, and has been defending her everywhere. That's a case that is quite different from the one we are talking about. So when it comes to protecting the woman that kpai their husband, the woman that give the husband children that are not his, you will see Iyabo Ojo there defending it. Iyabo Ojo is on her own, is a defender of everything that is wrong in Nigeria. And now she's trying to extend the same thing to Tanzania.
Please, Sorry, Light, our Tanzanian sister, please, are you recording? Please make sure you record it and play it. Give it to your bloggers. Give it to them to play. Give it to them. Thank you.
Light that shines, are you there? Is the light that shines there?
She's there. She's there. She's there.
So Iyabo Ojo always stand for people that are doing the wrong thing in Nigeria. And now she's extending that act of wickedness into the core nation called Tanzania in order to continue her evil deeds. Iyabo Ojo is not famous in Nigeria, but notorious. Your in-law in Tanzania has once said, "If I don't like you, I will bully you." So Iyabo Ojo is a bully. Iyabo Ojo is evil protector. Iyabo Ojo is social vices crusader that love portraying Nigeria in a very bad light. Iyabo Ojo has become an outcast to Nigerians. Nobody wants to associate themselves or himself or herself with Iyabo Ojo. That is why she has run away from Nigeria to abroad, because many petitions are now waiting for Iyabo Ojo. Iyabo Ojo has cases, not case, cases to answer concerning the role she played in the death of Mohbad. Iyabo Ojo is a fraudster. Iyabo Ojo is a fraud. He's also a fraudster. I don't know if you are aware of a newspaper called Gistlover. Iyabo Ojo is one, in fact, Iyabo Ojo is Gistlover. And this is a news online media that blackmail people, collect money from people, and accumulate wealth through fraudulent act. It is anonymous, but it is recently that it has been shown that he same Iyabo Ojo is also a Gistlover, and Gistlover is Iyabo Ojo. And everything wrong in the society is what you see Gistlover publishing. Gistlover has never published any positive news about Nigeria. Gistlover has always been hunting people. He will tell you, "If you don't pay, I will destroy you." When it comes to gossip, you will see Gistlover in number one. When it comes to lying on people personality, defaming people, blackmailing people, you will see Gistlover as number one. And it is this same Gistlover that is Iyabo Ojo. Anybody that come against Iyabo Ojo is always being threatened. Iyabo Ojo will threaten them through Gistlover. We let them know, "I have your secret." Iyabo Ojo has destroyed many families. Iyabo Ojo has destroyed many young ladies' lives. If you are listening to Queen Mother, Queen Mother, Queen Mother, they call her Queen Mother for a reason. Because all the ladies that are prostitutes, all the ladies that are not educated, all the ladies that have no handiwork, all the ladies that put the values of their life on prostitutions are the ones that have been mentored by Iyabo Ojo, and they now see Iyabo Ojo, your in-law, as their role model. Iyabo Ojo does not have any work. Just yeah, does not have any work. You can confirm. Ask your brother Juma Juice, what is the work of his mother-in-law? And listen to what he will tell you. We are telling you from Nigerian point of view. We are Nigerians and we are speaking as one. We know Iyabo Ojo from childhood. Iyabo Ojo does not have any work. The only work she has is to supply the politicians with prostitutes. That's the work he has. Supply the politicians with prostitutes. Tanzanians, if care is not taken, Iyabo Ojo will supply your president with prostitutes from Nigeria. Because that's the only thing. Yeah. That's the only thing you can get. That's the only thing that you can get from Iyabo Ojo.
She can give your president, your politician. Iyabo Ojo will supply them with prostitutes, ladies that have nothing upstairs. Ladies that cannot add value to a man.
Network o.
Feminist is claiming to be working against misogyny, is claiming to be anti-patriarchal principle, but in the real sense, Iyabo Ojo is a killer herself that will support anything that has to do with sending a man to prison. She has successfully sent some people to prison. There is a man called Baba Ijesha that is presently in prison in Nigeria today because of Iyabo Ojo. Iyabo Ojo does not care about anyone. Just like Priscilla, they don't care about anyone. They don't care about Juma Jux. They care about themselves alone. Nobody is more important to them. So they don't care about Juma Jux. And anything can happen to Juma Jux anytime. Because Iyabo Ojo is a desperate, covetous, gluttonous, greedy, evil, demonic, devilish, and satanic individual. Your mother-in-law is very fetish. I don't know, maybe you have heard about Kayamata. When you are talking about Kayamata, Iyabo Ojo is an agent of a serious Kayamata. So I believe Priscilla Ojo used the same Kayamata for Juma Jux. That's why I say even the life of Juma Jux is not safe. The woman that killed Mohbad today is apprentice under Iyabo Ojo. He's looking up to Iyabo Ojo as a role model. That is the woman that just killed her husband in Nigeria, that killed Mohbad, that we all are fighting against. Iyabo Ojo is the role model. She's the one teaching her everything. She's the one protecting a child that's not of Mohbad in order to get the property. Please, light that shines. Go and tell Juma Jux to do DNA of that pregnancy in Priscilla's womb. Yeah. Tell Juma Jux to do DNA of that baby as soon as he is born. That baby may not be for Juma Jux. Iyabo Ojo has nurtured so many women. And what they do is go and carry pregnancy for one man and give it to another. And in the process, they will kill that man alone and inherit all the properties. So that is why it is important. Make sure Juma Jux carries out a DNA test on that baby as soon as he is born. Even make sure that Juma Jux monitor the DNA test, because Iyabo Ojo can still go and change the DNA test by offering the doctors kpekus. These people, they don't value anything. They can do anything to get away with anything. Iyabo Ojo has never stood for anything good. He has never supported that family. He has never supported the growth of anybody. Iyabo Ojo is a cancer. We are happy that we have cut out from Nigeria. Don't give Iyabo Ojo Tanzania o. Don't allow Iyabo Ojo to take over Tanzania. Iyabo Ojo will come and pollute Tanzania. Send Iyabo Ojo away now. Prison is waiting for Iyabo Ojo. She has defrauded J4M in Nigeria. Over 200 million naira is has disappeared between Iyabo Ojo and the killer of Mohbad. We don't know where that money is today. She's evil, she's a thief, she's a fraudster, she's a murderer, she's a prostitute, she's evil, conspirator, she's blackmailer, she's everything negative. Go and check your dictionary. Every adjective that you can use to qualify a bad person, that is what your in-law stand for. I don't want to come and be hearing, yes, only one. I don't want us to come and be signing condolence register for Juma Jux. Priscilla Ojo and Iyabo Ojo, they will connive and fight Juma Jux if care is not taken.
They are killers, they are evil, they are demonic, they are Delilah, they are Red Sea. Don't let them consume Tanzania. You people in Tanzania should send Iyabo Ojo away when you can. Don't let Iyabo Ojo go and visit your president o. If she does, it means your president is finished. Because na kayamata this Iyabo Ojo go use for your president. So please, Iyabo Ojo don do very terrible thing o. As we sent her away from Nigeria, she has gone to Canada. Don't let her come to Tanzania to come and take over your country. She will bring prostitutes to your country. She will bring prostitutes to come and take over your country. Iyabo Ojo is everything negative in Nigeria. She's evil and demonic. Please and please, cast Iyabo Ojo out now when you can still do so. Cast Iyabo Ojo out when you can still do so. Cancel her. Please tell the mother-in-law of Priscilla to pray for Juma. If not, na condolence register go be the next thing o. I just say make I clear you. Thank you and God bless you.
Thank you so much. God bless you. And that is it. That is just it. Wọ́n ti lọ. Okay. So, light of the, sorry, I cannot see that. Okay, light that will always shine. That is just it. That is the simple definition of Iyabo. Iyabo is an accomplice of evil. Iyabo is an accomplice of crime, most especially anything that has to do with giving ladies to, you know, for anything exchange, giving ladies to, shey you understand? That is where you will see Iyabo Ojo. She doesn't stand for something good. Iyabo Ojo is evil. Iyabo Ojo, exactly, thank you. Light that will always shine. She will always set people up. Her character is what the girlfriend of Mohbad, that kpai Mohbad, that's the character of Iyabo Ojo is what Wunmi possessed. They have same character. They lie for a living. Okay? You cannot imagine that everything those guys in Mohbad's house, since you've been on this justice since the beginning, I mean, you've been in this justice for long. You see all the confessions that those witnesses in Mohbad's house, those confessions that they made was written, was scripted by Iyabo Ojo. All those lies were scripted by this your in-law. You see, your in-law is a garage lady. Forget about how she dresses, so that she, forget about it. We call something orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ in our this thing here. And how do I mean by orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀? It simply put that the money she's using to do all those things is not her own. She will grab it from here, grab from here, grab from here, okay? And that is all. And do you know why she purposely, according to what she has been saying, the reason why, one of the reasons again, why she is into this justice, why she is making it a do or die affair, is because of Mohbad's royalty. How do I mean by Mohbad's royalty? Mohbad's money that he has worked for. This boy will work from morning till night. He will lock himself up in one room in his house where he used as his studio. He will stay there, yes, from Naira Marley.
Thank you so much. Light that will always shine. Yes, the sweat of this boy and the sweat that he has, the sweat he has, he has sweat in Naira Marley's house when he was under Naira Marley, all those sweat was what Iyabo Ojo wanted to collect. Iyabo Ojo will never fight for a poor person. Iyabo Ojo will never say, okay, somebody, different people has been dying in Nigeria. Even before Mohbad died, there was a school girl, one small girl like that in the school. Okay, that girl, that school girl, a young girl, small girl like that. The girl, RIP. We have never seen Iyabo come out with her foundation that I want to fight for this girl. You know, she has not even done that. That under must, I must use my foundation. I must do no, because there's nothing she want to gain from it. Another lady again died in a government bus. Iyabo Ojo has not come out to come and fight for this lady. Why all of a sudden Mohbad? Because Mohbad, the man friend of Iyabo Ojo, took Mohbad to UK to go and play. Okay, to go and do show. The money that he was supposed to pay Mohbad was not paid to Mohbad. Or maybe he paid something and the rest of the money has not been paid. Polo, this our Tanzania sister, you are very current oh. This our Tanzania sister is very current. Please, are you telling them in Tanzania? Let me even hear from you. Like that we always say, please, do they know in Tanzania? Let me ask first. Please unmute your mic. Can you unmute your mic? Click on the microphone. Unmute. Àbí wọn ò gbọ́ mi mọ́ ni? I'm not in Tanzania. Yes, if you are not in Tanzania. Okay, if you are not in Tanzania, if you are not in Tanzania, can you please be sharing this to them in Tanzania? Have they even heard of something like this in Tanzania? Please, can you unmute? Do you know how to unmute? They have no idea. What? They have no idea. They have no idea. Oh my God.
Dangerous. Oh God.
So Tanzanians live in the dark in this case. It is dangerous. So your in-law is dangerous to your country. Shebi you have seen their schedule. What is àṣejù? Please, how do you understand what is àṣejù? Overdo. Shebi you can understand, you can see part of what we are saying. You can see our overdo in your country. You can see, at least for the little time that you've known your in-law, you have seen our overdo. You have seen how your in-law went to another man's land to go and open her body, even though in your country, your country is a Muslim country, Tanzania, that you don't even permit that. You can see that your in-law went to your country to go and open her body to the mami waters in your country. Even though I think you don't even permit that, or you are not, you know, you are not conversant with that kind of thing. Shey you understand? You can see that your in-law overdo things. So many, many of those things are those things that we are explaining to you. She no dey okay o. She's not okay o. In this place, she's not, all her brain is on how to cheat on somebody. That is it. And her daughter has eaten her intestine.
Her daughter has swallowed her mother's intestine. So they have the same character. So please, that is why I said you should record and send it to them in Tanzania. Let them know, because hey, I'm just telling you, it's not that maybe something, no. Because you see, if they said that a child's character is the character of her mother, and if that child is a boy, they say, ah, he took after his father. If it's a girl, they say she took after her mother. You see that Priscilla, it is a replica of Iyabo Ojo. A very wicked, she is very wicked. You cannot imagine that Iyabo Ojo used her kpekus. Do you know what is kpekus? Light, do you know kpekus? Please, do you know kpekus? Light. You don't know kpekus? Because you don't say, you know kpekus? Light. You don't used to say, you don't used to say everything. Moreover, we are on live, so we used to code what we say, okay? She has used her kpekus. She has used her kpekus to settle the police. She knows everybody. She knows the police. She knows the judge. She knows the lawyers. She knows all of them. Shebi you heard when VDM was reading the chat. You see, when this Mohbad kpai, you see the judgment that they read to us in the coroner inquest in 2025. Iyabo has already done the judgment in 2023, October 2023. She has done the judgment. She has given the verdict. So it was what she gave in that her coven, in that her group, that the judgment that they gave, that she gave, was the one they came out to read to us in 2025. They already arranged the nurse. Exactly. So that is what she does. So what I'm saying is, her daughter will use her kpekus too to later now, you guys will know what we are talking about. Shebi Juma Jux came out the other time. I was saying that I met my wife virgin. My wife is a virgin. You were like, we Nigerians, you were like, what is wrong with this? What is wrong with this mumu? So Tanzanians too are mumu. Do you understand? You know that anytime Juma Jux speaks, you will be saying Tanzanians.
After so many Abortion.
After so many abortions, so many entry, not even forceful, not even forceful. So what is that? Do we even have Juma Jux? Do we ask him? Why is it that Iyabo Ojo cannot give her daughter to anybody in Nigeria? We are very big in Nigeria. It is not that our boys don't want to marry her, but because of Iyabo Ojo's character. So they are afraid of the character of Iyabo Ojo. They know that, I mean, they know that her daughter too will possess the same character with her. So they know that if anything, she knows what she has done in Nigeria. That if eventually her daughter married to any man here in Nigeria, the daughter will bear the consequence. That was why she threw her daughter away. Do you understand? So that is justice. And there is no how. All the nemesis of what she has done will still come back to her daughter. It will still come back to her daughter. She knows how to destroy that people's life. And there's no way. When you learn and when you know how to destroy people's life, your life will be destroyed. That dying minute that you say you are repented from destroying people's life, that is when God Revenge of that destruction that you've been doing. So that is just it. There is a, see, let me tell you, okay, the boy that sang with Mohbad, everybody, she's Wunmi's friend. She's Wunmi's friend. So they cross F. They cross F in that my Naira Marley's house. They cross F. They cross F. And they are not ashamed of themselves. She date, let me tell you, oh my God, this thing, the other phone, I would have sent one picture here, you will see. Shebi you know now, but the way you are doing, it seems as if you are familiar with us. You are familiar with us. So that is just it. Let them know in Tanzania that they put fire, time bomb. They put fire, time bomb on their roof because anytime it can explode. Let them know, because Iyabo Ojo is not a good person. She cannot be recommended to a normal human being. Very, very envious. You can see that. Okay, how many of her friends came out to come and say, ah, kinika, kinika? No, they too, they are afraid of themselves. They are afraid of themselves. Why did Iyabo Ojo, why did she lie to us in Nigeria that Priscilla has given birth 2 weeks ago? Why? Why? That is the way and manner of which she does her things. She lies for a living. She lies for a living. Iyabo Ojo put fire on her shop. She put fire in her shop and lied that her shop got burnt. Just because she wants pity, she wants social media to pity her, because Naira Marley, there was a promise she promised that she will be coming out to apologize. Even if she apologized, we no dey gree. We no dey gree. So she now put fire in her shop and pretend as if her shop just got burnt. You see, when she did that, everybody looked away. They did not want to mind him. They know that she's a clout chaser. So people looked away. That was why when she saw that nobody looked at her side, she planned, she have another plan B and lied that Priscilla has given birth. Just for social media stunt. Nonsense. Please, who wants to talk? So, light that will never dim or light that will ever shine. Please, do you have anything to say? Can you unmute? Do you have anything to say? Okay, you are not free for now. Okay, no problem. So that is just it. You don't have a good in-law. You don't have a in-law yet. You don't have a in-law yet. Tell Juma Jux to do DNA.
Comfy.
Yes.
Let me ask the light that we always shine. Do you have family members at home? Can answer in the comment section. Because you don't have to be in Tanzania before you can help your own people. What you want to do now is a national assignment, trying to save your country from impending doom orchestrated by Iyabo Ojo. So you can be away and still help your country. So if you have family at home, please get in touch with them. Let them get in touch with them so that you can save your country from impending doom by Iyabo Ojo. Thank you.
So that is just it. Sexy me. All right. Welcome. Mommy Larry, do you have anything to say? Yo, yo. Oh, Yan, ẹ ti bọ́lẹ̀. So who wants to say something? Na Iyabo go split Tanzania last last. I'm coming up soon after I finish with the students and lecturing. All right. Juma Jux is already late for him. Okay, that is already late for Juma Jux. It's already late for him. Yeah, Juma Jux thought he has seen a good girl, a young girl that, you know, that he loved. He thought he has seen a young girl, not knowing that he has seen an ashawo girl. That girl na ashawo, na ashawo girl, okpo, okpo. She be okpo girl. So she just pretend as if she doesn't know anything. That's it. When you see Wunmi too, you will think that Wunmi is very innocent, whereas she's not innocent. She can set the whole Nigeria up. Wunmi can set the whole Tanzania and Nigeria up. So that is it. So who wants to talk? Who else wants to talk? Àbí wọn ò gbọ́ mi mọ́ ni? Please, can you hear me? Why is it so quiet? Àbí network mi ni? Sorry, is there nobody speaking? Is there nobody speaking?
Ń gbọ́ yín, Mummy Coffee.
Ṣé kò sẹ́ni tó ń sọ̀rọ̀ ni?
Pátá, nǹkan ò ní ṣe yín o.
Kí ló ṣẹlẹ̀? Everywhere is quiet.
Ikú òjijì ò ní wọlé tọ̀ wá.
Ṣé network mi? Is it my network?
Lórí wọn.
Is it my network? Ṣé network mi ni?
Yes, ma. Bẹ́ẹ̀ ni ma, bẹ́ẹ̀ ni.
Yes, you can continue. Ìyá Ọ̀yọ́, network Ìyá Ọ̀yọ́ gan ò gbádùn. Your network is not okay. All right, let me continue. Tí àwọn panelist ò bá sọ̀rọ̀, Tí àwọn panelist ò bá sọ̀rọ̀, let me just go to VDM.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́ wa?
Nǹkan tí the update.
Panelist ò sọ̀rọ̀ o. Panelist.
Panelist ò sọ̀rọ̀. No, let me just continue.
Panelist fẹ́ sọ̀rọ̀ o, ọ̀gá wa, network ni.
Let me go to, no, wait, let me go to VDM. Let me go to VDM's update concerning Dre DWN, Dre DWN. Wọ́n ti béèrè lọ́wọ́ ẹ̀ wípé Dre DWM. Ẹ̀hẹ́n. So Dre, VDM has asked you that what were you doing in Mohbad's house? What were you doing in Mohbad's house immediately Mohbad kpai? What were you doing there? Dre, what were you doing? Yes, Dre DW, DMW, okay, DMW.
What were you doing in Mohbad's house? Dre. What, even when Baba Mohbad has not come, when they've not even called Baba Mohbad, Dre, already you were in Mohbad's house. Doing what? Dre, what were you doing in Mohbad's house? What was the 2 million naira for? What was it for? Dre, mò ń bi ẹ́ ni o. Àwọn olòṣì, àwọn ọmọ òṣì, àwọn olórí burúkú játijàti, just because you want Mohbad to be buried immediately. Just because you want Mohbad to be buried immediately, you quickly sent them 2 million naira. Thank God that Baba Mohbad did not collect that money. Ah, thank God that that man didn't collect the money. What was the money for? What was the money for? Dre W, Dre MW, Dre DM. Àwọn orúkọ òṣì náà máa ń jẹ́ Dre David, Dre Davido. Eh? They were planning, you know, then we too, we used to say it that, okay, why do they not want to call Baba Mohbad? Why do they call all others without calling Baba Mohbad? Why do they now mistakenly call Baba Mohbad and they still now call that man to go back that Mohbad is already feeling fine? Why? Just because they want, yes, they want to go and dispose that boy. They will go and put him beside the road. They will go and put him somewhere and pretend that it was because Mohbad was intoxicated, because he was drunk. That was why when we got home that night, when we got home, he just told us that he wants to go and buy something in the kiosk, or he wants to go and buy something in the chemist, or he wants to go and buy something, and we could not find him. We couldn't find him. That was, in fact, and they will start crying. Wunmi will start crying. And it is still the same Iyabo Ojo that will write that script for them. The same Iyabo Ojo will be the one to format, as in to form the script. Iyabo Ojo, ò lè kú dáadáa. You cannot die well, Iyabo Ojo. You can't die well because everybody in Mohbad's house, yes, everybody in Mohbad's house are evil. Are evil. Even Iyabo Ojo, with the way Iyabo Ojo talks, it seems Iyabo Ojo was inside that house. Iyabo Ojo, it seems you were inside the house because the way you talk, you talk directly. You talk directly. You weren't talking as if you were reporting what they told you. Iyabo Ojo, you are evil. Iyabo Ojo, you are deadly and evil. Iyabo Ojo, you are evil. Iyabo, has your man friend paid Mohbad? Iyabo, has your man friend paid Mohbad? Has he paid Mohbad? Look at the way and manners your man friend was talking on Free's platform. Just look at the way he was talking. He was talking and he was fidgeting. He was afraid. He was talking as if he wasn't himself. Iyabo Ojo, you and your man friend, ẹ lè ní ìsinmi mọ́. You can never have peace again because you have murdered peace. You can never have peace. Iyabo Ojo, where is Mohbad's balance? Where is Mohbad's money? Where is Mohbad's money? Paulo is owing Mohbad. Paulo is owing Mohbad. Where is the money? Darosha, where is Mohbad money that he used in depositing for his new car? And àìmọye millions.
Àìmọye million. Eh? Iyabo, your Manfred is owing Mohbad. Darosha, oh, you have gone to collect the balance that Mohbad paid for the new car he wanted to buy. They said he has paid deposit for that car. Darosha, I was told and I overheard that you went to collect that. I mean, I believe. I don't even want to believe that. We are going to gbogbo ibi tí owó ẹ̀ bá wà, a lè má mọ̀ tán, but wo, let me tell you, ibi tí owó ẹ̀ bá wà, we are going to get it. Iyabo Ojo, have you used Mohbad money to do wedding for Priscilla? That wedding cannot last. It will not last. Gbàgbé, ẹ gbàgbé pé they love themselves, they love themselves. Ẹ gbàgbé, from nowhere, afẹ́fẹ́ burúkú máa fẹ́ lu, ó máa fẹ́ lu marriage yẹn ni. Afẹ́fẹ́ burúkú. Afẹ́fẹ́ burúkú máa fẹ́ lu marriage yẹn. Kí ni? Mohbad máa fẹ́ afẹ́fẹ́ burúkú lu marriage yẹn ni. Don't think that you will open somebody's roof and use it to cover your own house and you think you will live inside that house peacefully. Láíláí o. Láíláí is not possible. Iyabo Ojo, it's not possible. You had wanted to collect that Mohbad sweat royalty. The royalty is for Baba Mohbad. The royalty is for Baba Mohbad. Torí ẹni tó bá ṣẹ́gun sí ẹ̀ ló ń jẹ ọbẹ̀ ẹ̀gúsí ẹ̀. Ẹni tó bá ṣẹ́gun sí, ẹni tó bá ṣẹ́gun sí, tó bá ṣẹ́gun sí ló ń jẹ. A máa bá yín wọ́, a máa bá yín wọ́. Nonsense. Ẹ tí mọ̀ kankan. Ẹ tí mọ̀ kankan. Darosha is the one keeping all the money, okay? All Mohbad's money, okay? No peace for the wicked. I had a dream that Priscilla came back home. Kò sí nemesis ni, nemesis, nemesis, ó yìí máa ṣe lórí Priscilla because olórí burúkú ni ìyá tó bí Priscilla. Ta ló fẹ́ sọ̀rọ̀? Who wants to talk? Ah. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin gbọ́ mi ṣá?
Èmi fẹ́ talk o.
Ó yá, you can go ahead.
Wọ́n gbọ́ yín mà.
Go ahead.
Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́ ọ̀gá wa, Mummy Comfy, ẹ kálẹ́, ẹ kújọ́ mẹ́ta mà. Ẹ kú iṣẹ́, ẹ kú àdúró ti bàbá Mohbad. Ibi tẹ́yìn náà ti nílò àánú, ibi tẹ́yìn ti nílò àánú, àánú Ọlọ́run fọ̀nfọ̀n yín bẹ̀ tọmọtọmọ yín lórúkọ Jésù. Ẹ ní rí ohun gbé sọnù, ìgbé ọmọ fa kó dìde kò ní báyìí, kò ní bá àwọn ọmọ yín lórúkọ Jésù. Yóò ní fọmọ pa yín lẹ́kún, kò ní fọmọ dà yín láàmú. Gbogbo ẹ̀yin commenters wa náà, Mummy Ìlérí Olúwa, Mummy Edo Sexy Me, Precious, gbogbo ẹ̀yin commenters wa, àtẹ̀yìn àti yín, ẹrù tábí amú òkè ń túwò wọn ò ní ìdíwá ká wa mọ́lé lórúkọ Jésù. Tá a bá wá rí justice yìí gbà tán, àní fọmọ di, àní fẹ̀mí àdì lórúkọ Jésù. Ṣé rí, ẹ dákun ọ̀gá wa, iṣan méjì ti cut tó wà lẹ́yìn yìí, só ti wálé ni? Iṣan méjì ti cut tó wà lẹ́yìn yìí, só lórí burúkú ti wálé ni? Ìyábọ̀ Òjó ètí ìsáwálé eléri burúkú. Justice for Mohbad o. Justice for Mohbad, justice for all, justice, justice for our brain. Brain tiwa náà níbi justice lọ́wọ́ Ìyábọ̀ Òjó tó lórí burúkú náà ti manipulate orí wa jìnnà. Ìyábọ̀ Òjó eléri ibú ètí tó sá wálé. Ètí tó sá wálé, iṣan méjì ti cut. Ẹ wo san wèrè, ẹ wo ẹyin, ẹyin náà wo ká sanrun wèrè. Àfi bí ẹni mu lùkúdì. Àfi bí ẹni gbé làǹgbà mi. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, èpè lèmi wá bẹ́ fún ọ. Torí wàláhì èmi ò mọ bẹ́ èpè fún ọ ní títí títí tó lórí burúkú rẹ tó fi wọ ẹ̀wọ̀n.
Yín bẹ́ èpè fún ọ wọ ẹ̀wọ̀n ni, Ìyábọ̀ Òjó. Yín bẹ́ èpè fún ọ tó fi wọ ẹ̀wọ̀n, tó lọ lo ìṣẹ̀mí ayé rẹ tó kù, tó lọ lò ní prison. Olórí burúkú ìkà. Admin Gistlover, admin Gistlover, olórí burúkú, queen mother àwọn olóṣó, queen mother àwọn serial killer, queen mother àwọn apààyàn, olórí burúkú, queen mother àwọn afọbo, àwọn gàbó háì. Ayé rẹ ti bàjẹ́, Ìyábọ̀ Òjó. Ayé rẹ ti bàjẹ́, ó ti ṣòfò ayé, olórí burúkú. À ń pariwo látijọ́ ìpè ọmọ ọ̀bọ̀ wálé wá rán wá tán ọ̀ràn tó dá. Ìyábọ̀ Òjó, à ń pariwo látijọ́ pé wá tán ọ̀ràn tó dó, lórí burúkú, ọlọ́mú lọ́rùn, ọlọ́mú lọ́rùn, olórí burúkú. Àwọn ọmọ gbogbogbò bẹ, àwọn ọmọ gbogbogbò bẹ, Ṣàngó lòsì aláyé bàjẹ́ sẹ́yà ìyàwó náà rè. Ìyábọ̀ Òjó, olórí burúkú tó wọnú justice ọmọ ọlọ́mọ tí Ìyábọ̀ Òjó tó di protect. Eléri burúkú, olòṣì, ọlọ́mú lọ́rùn, ọlọ́mú bí ọmú ajá, olórí burúkú, olóṣó kọ́bọ̀kọ́bọ̀, olóṣó kọ́bọ̀kọ́bọ̀, aláyé ta, aláyé wọmi, aláyé jẹ́gẹ́jẹ́gẹ́, aláyé yíjẹ, eléri burúkú tó wọnú justice ọmọ ọlọ́mọ tó wá sọ di content, ó sọ di ilé contribution. Ìyábọ̀ Òjó, Ọlọ́run ò ní fire fún ọ, Ọlọ́run ò ní fire fún ọ, Ìyábọ̀ Òjó, olórí burúkú, ìkà, olè. Ìyábọ̀ Òjó, olè ní ọ́. Ìyábọ̀ Òjó, ayé rẹ ti bàjẹ́. Ìyábọ̀ Òjó, gbá tó fi wọ̀n fáwọn ọmọ ọlọ́mọ, wọ́n fi wọ̀n fún gbogbo tó jáde lára tiẹ̀ náà. Ìyábọ̀ Òjó, igbá tó fi wọ̀n fún àwọn ọmọ ọlọ́mọ, wọ́n fi wọ̀n fún gbogbo tó jáde lára tiẹ̀ náà. Ò ní nísinmi, Ìyábọ̀ Òjó, ò ní nísinmi, ò ní ní peace láyé ẹ̀ mọ́. Àti wọ́ àti Paul Okoye, olórí burúkú, arúgbó mùsùn àgbésùn rẹ, àgbésùn rẹ, ẹ ní ní peace mọ́ láyé yín tẹ́ fi jáde láyé. Ẹ fòrò kú, ẹ dààmú kú, ẹ fòrò kú, ẹ dààmú kú. Àlàáfíà ara yín yóò di fíafíà fún yín. Ìyábọ̀, gbogbo tí ń jẹ́ àlàáfíà yàn sí ni ọ́, apààyàn ní, ayé rẹ ti bàjẹ́. Ṣé bí tí ẹ bá bàjẹ́, ṣé ohun tó dandan ni kó tó wá mú yàn kúnra ní? Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, lórí burúkú tó fẹ́ bá yé bàbá Mohbad jẹ́, Ọlọ́run ni ò gbà fún ọ. Ìyábọ̀ Òjó, ó fẹ́ bá yé bàbá Mohbad jẹ́, Ọlọ́run ni ò gbà fún olórí ikú, torí bàbá ò ti bá a pariwo ẹ bá ń wá Naira Marley, ẹ̀yin ọmọ Nàìjíríà lè dá wà, torí pé kò tí wàá bọ̀ pariwo ẹ bá ń wá Naira Marley. Olórí burúkú, ẹ wá lọ create group jọ láti fi báyé bàbá yẹn jẹ́. Ìyábọ̀ Òjó, o ò ní nísinmi, o ò ní nísinmi, ewé ojú omi ò ní nísinmi, o ò ní nísinmi. Ìyábọ̀ Òjó, ó dààmú tó fi jáde láyé, ó tẹ̀sí tó fi kú ni, ó sì ẹ̀sìn, ó sì ẹlẹ́yà. Ìyábọ̀ Òjó, ìkà ni ọ́, ìkà, olórí burúkú, olòṣì. Ìwọ ló kọ script fún ìyá Mohbad, ìwọ ló kọ script fún gbogbo àwọn tó wà nínú ilé, ìwọ ló kọ script fún ìyá DJ Splash tó fi jẹ́ kó rìn kan náà ní gbogbo wọn kọ. Lórí burúkú, olòṣì, admin Gistlover, admin Gistlover, olórí burúkú, olóbò lẹ́ẹ̀kẹ́. Ẹ wo olórí burúkú ẹlẹ́ẹ̀kẹ́ bíi kéńgbé àkà. Ìyábọ̀ Òjó, ó gbogbo ibi tó o ti níyì ní pátá, gbogbo bẹ̀ ló ti ṣe ẹlẹ́lẹ́yà. Ìyábọ̀, ó sì ẹlẹ́lẹ́yà, ò ní níyì mọ́ láyé, ò ní níyì mọ́ lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin. Olórí burúkú torí ìjẹkújẹ. Ìyábọ̀ Òjó, olórí burúkú torí ìjẹkújẹ. Ìyábọ̀ Òjó olóṣó onítìrísọ̀mù, onítìrísọ̀mù, olóṣì, àwọn olórí burúkú ẹ̀dá, olórí burúkú, olóṣì, orí kéré wà lápọ̀. Ìyábọ̀ Òjó, orí kéré wà lápọ̀. Mélòó gbogbo ara rẹ gan, mélòó gbogbo ara rẹ, mélòó gbogbo ìgbésí ayé rẹ tó ń da gbogbo the whole world láàmú? Ìyábọ̀ Òjó, mélòó gan ni ọ́, mélòó gbogbo ara rẹ? Olórí burúkú, ìwọ sáà mọ́ fẹ́ fi àjùlọ bí o mọ́ fẹ́ fi àjùlọ kó fi ba yé aláyé jẹ́ ń tiẹ̀ ẹ́ kó lẹ́ẹ̀mọ̀yàn lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ́ni gbogbo Lagos State. Ìyábọ̀ Òjó, olórí burúkú, torí ibi tó ti pín gbogbo tó ti pín òbòdè kó fi wá, torí òbò tó ti pín fún gbogbo wọn ní Lagos State, olórí burúkú, òfin rán yẹn lẹ́wọ̀n. Ìwọ náà wá padà lọ ẹ̀wọ̀n báyìí. Ìyábọ̀ Òjó, ìwọ náà lọ ẹ̀wọ̀n báyìí, olórí ibú ni ọ́, ó padà lọ ẹ̀wọ̀n. Kí ni Mohbad ṣe fún ọ? Kí ni Mohbad rà nígbà rẹ? Ìyábọ̀ Òjó, kí ni Mohbad rà nígbà rẹ? Olórí burúkú aláyéta, kí ni Mohbad ṣe fún ọ tó fi jẹ́ pé wá wọnú òkú ọmọ 26 years, ó wá ń parọ́, ó wá ń manipulate orí wa, ó wá ń gbé Wùmí babẹ́, ìwọ wá ní Wùmí ò guilty, Wùmí ò guilty. Ìyábọ̀ Òjó, ẹni bá ní o mọ́ sẹ́wọ̀n àti rí àwa gbọ́nràn wọ̀ gan lẹ́wọ̀n, ó guilty bàjẹ́ bàjẹ́.
Ògiri ti bàjẹ́ bàjẹ́, àgbésùn bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, àgbésùn bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, egun làǹdó olórí burúkú, kéegun rọ̀dí, kéegun rọ̀dí, olóbò plastic, olóbò rọ́bà, aláyé ta, olórí burúkú, àwọn ìranjú òfò, yóò mọ ranjú ìyá, yóò mọ ranjú bí ọmọ tí ń rọ lógì pa, yóò mọ ranjú níjọ́ kìíní àná tó mọ bọ́ta tó mọ ní bàbá yẹn, bàbá yẹn wà justice property ọmọ rẹ̀ ní wá ẹ Wùmí ló wọ́n ṣe DNA test, òun ó ṣe London, òun ó ṣe l'Amẹ́ríkà. Olórí burúkú, ǹjẹ́ gbé Wùmí lẹ̀? Ṣé ẹ gbé Liam lẹ̀ kó wá ṣe DNA test? Ìyábọ̀ Òjó, ṣé ẹ gbé Liam lẹ̀ kí kó wá ṣe DNA test? Ẹ̀yin sì ti lọ di ṣe DNA test nínú ẹgbẹ́ òkùnkùn tẹ́ ẹ kó jọ, nínú group àdínní ẹgbẹ́ òkùnkùn, nínú group òkùnkùn tó kó jọ, nínú group apààyàn tó kó jọ, Ìyábọ̀ Òjó, nínú group tẹ́tí bá yá aláyé jẹ́ tó kó jọ, lórí burúkú, ẹ ti lọ ṣe DNA test bẹ́ẹ̀, ẹ ti lọ ṣe DNA test bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó ọmọ Alice, òun sì fòrò bàbá Mohbad, gbogbo àpapọ̀ ayé ó fòrò rẹ̀. Ìyábọ̀ Òjó, wọ́n fòrò rẹ̀ bọ́ ẹsẹ̀ ń dààmú gbogbo the whole world. Ìyábọ̀ Òjó, ayé ó dọ̀ láàmú, wọ́n fomi ara rẹ̀ dọ̀ láàmú, wọ́n fẹ̀jẹ̀ ara rẹ̀ dọ̀ láàmú. Ìyábọ̀, gbogbo tí wọ́n nínú gbèsè ayé rẹ̀ àti tí òun pátá yóò fi dùn. Ìyábọ̀ Òjó, ìkà ní ọ. Ìyábọ̀ Òjó, ìkà ní oṣù bí wọn náà bímọ. Ìyábọ̀ Òjó, ṣe bí wọn náà bímọ, ṣé wọ́n ṣépè jẹkújẹ, wọ́n ṣépè olè fún ọ ni? Ìyábọ̀ Òjó, torí pé ó fẹ́ fi òkú Mohbad, ó fẹ́ fi gba contribution, kán máa donate, kán máa donate. Olórí burúkú, alápámọ́ ṣiṣẹ́, alápámọ́ ṣiṣẹ́, olè ọ̀lẹ́ ọ̀kan jù, olórí burúkú, olòṣì oníṣẹ́ lápá òsì fẹ́ mọ́ ló tó dáa. Ìyábọ̀ Òjó, olórí burúkú, sẹ̀lẹ̀yà mummy of the year, sẹ̀lẹ̀yà mummy of the year, queen mother àwọn serial killer, queen mother àwọn serial killer, olórí ibú, àwọn olórí burúkú kan wọ́n fi ọ́ ṣe role model. Ìyábọ̀ Òjó, role model àwọn apààyàn wọn, role model àwọn apààyàn ní. Ìyábọ̀ Òjó, wọ́n gẹ́gẹ́ lápààyàn, ìwọ gẹ́gẹ́ lápààyàn. Ìyábọ̀ Òjó fẹ́ pa bàbá Mohbad torí ò bá yín pariwo ẹ bá wà Naira Marley ilé ìdáwà, torí bàbá Mohbad ò ti bọ̀ pariwo Naira Marley. Olórí burúkú, ó mọ̀ bully bàbá wọn, ó mọ̀ bully bàbá tí ẹ bá jẹ pé bàbá yẹn strong àtàwọn èèyàn, àwọn ẹni bí ẹni bí èèyàn bí èèyàn tó lọ́n gbé dìde sí bàbá. Ìyábọ̀ Òjó, ṣé bàbá wọn ò ní ti kú? Ìwọ gangan la pààyàn, ìwọ gangan ló yẹ wọ́n rì mọ́lẹ̀ láàyè. Ìyábọ̀ Òjó, ìwọ gangan ló yẹ wọ́n yín lọ́rùn ẹ̀yìn. Olórí burúkú ni ọ́, olórí burúkú ni ó. Yẹ wọ́n pọ́n pakúpa ni, ó yẹ wọ́n pọ́n pakúpa ni. Olórí burúkú, olòṣì, ìkà, ìkà, bátẹnijẹ́, abayé aláyé jẹ́, eléré ibú, ẹni tí ò láyé, ẹni tí ò láyé, ẹni tí ò ní láárí. Ìyábọ̀ Òjó, ìgbẹ́ tó bá wá ní láárí ni, tó sì lẹ́ni tó ní láárí nù náà rẹ. Ìyábọ̀ Òjó, tí ó mọ gbèrò àti já àwọn ọmọ ológo bọ́lẹ̀, tí ó mọ rògbò, ó mọ gbèrò àti pa àwọn ọmọ ológo tiwa. Olórí burúkú, olòṣì, ó wà bọ́tà àwọn sọ pé ìwà activist o, activist o, woman rights, ó ṣòfò ni. Ìyábọ̀ Òjó, ó ṣe òfò. Olórí burúkú, ò ní délé báyìí. Ìyábọ̀ Òjó, ó ò ní délé báyìí, ó délé bẹ́kún ni. Ó sunkún lórí ọmọ, ó sunkún lórí jí nínú ayé àti tí ò ní. Olórí burúkú ìkà, olórí burúkú ìkà, olórí burúkú ìkà, aláyé ta, aláyé bàjẹ́, olùlòsì, sẹlẹ̀yàmọ́mi gbogbo gọ́bẹ, ọ̀gá àwọn gàbòhàì, president àwọn gàbòhàì, president àwọn olóṣó, olórí burúkú, president àwọn oníwúkọ̀. Ìyábọ̀ Òjó, kí ni sí apá rẹ̀? Kí ni sí apá rẹ̀? Olórí burúkú, olòṣì. Ìyábọ̀ Òjó tó pàtí òbò lọlé Marlians, ó tún fọmọ rẹ̀ sí ni. Ẹ rí pé tí ẹ ti bàjẹ́. Ìyábọ̀ Òjó, ó pàtí òbò délé Marlians, ó tún fọmọ rẹ̀ ṣe ni. Olórí burúkú, aláyé oró. Ìyábọ̀ Òjó, aláyé oró ni ọ́, aláyé jíjẹ, eléri ibú, olòṣì dọ̀kínà náà. Ó bọ́tọ̀ oníṣẹ́ Naira Marley yẹn, Naira Marley tí wọ́n ti ń wá tipẹ́tipẹ́, Naira Marley tó yẹ kó tó bá rà àwọn ọmọ rẹ lọ síbẹ̀, ó máa ń lé tí wọn, ó máa ń lé tí wọn ní drugs, ó máa ń ṣe kíní kan. Lórí burúkú, olòṣì, ta ló ti ọ̀rọ̀, ta ló tọwọ́ bọ̀ ọlọ́fun tó fi sọ bẹ́ẹ̀? Ìyábọ̀ Òjó ń gbò tó yá lọ tó bọ́ síta. Olórí burúkú, rọ́mẹ̀lú ló fẹ́ pa? Ìyábọ̀ Òjó, rọ́mẹ̀lú ló fẹ́ pa? Eléri ibú, olòṣì, rọ́mẹ̀lú ló fẹ́ pa? Ìyábọ̀ Òjó, rántí jọ́kìnní àná tó ń ṣe àmì Marlians, àmì Malilos. Olórí burúkú, wá bọ́ta, ìwọ wá ní Naira Marley tó yẹ pé wọ́n máa ń rán ọmọ rẹ lọ, o tún wá bọ́ tó tún ní kì í ṣe àwọn ọmọ rẹ o, kì í ṣe biological son rẹ ló lọ́lọ́ o, àwọn ọmọ tó adopt ni o, àwọn ọmọ tó ń tọ́jú ni o. Kò ní yọ Ìyábọ̀ Òjó. Irọ́ ba tiẹ̀ jẹ́, irọ́ ó ba tiẹ̀ jẹ́. Olórí burúkú, ó ń pa pẹpẹ irọ́. Ìyábọ̀, ó pa ṣíọ̀ nínú irọ́, ó pa mọ́gbèrú nínú. Olórí burúkú, aláyé ta, olórí burúkú, aláyé tó lóbò rọba báńdì.
Olówó rọba bá lu lòsí alára gíẹgíẹ, alára gíẹgíẹ, olórí burúkú sára bí ara ọ̀pọ̀lọ́, ó sára bí ara ọ̀pọ̀lọ́ ìkà, olórí burúkú oríkéré wàhálà pọ̀, oríkéré wàhálà pọ̀. Ìyábọ̀ Òjó, tá ń dábí ẹ̀gùn lé ọ lórí, tá ń dábí ẹ̀gùn lé ọ lórí, tá ń dábí ẹ̀gùn lé ọ lórí, tó ń ru ẹrù ọ̀ràn kì í, tó ń ru ẹrù ọ̀ràn kí olòṣì olè. Wọ́n ti ní ibi tó o bá ti ní rówó wọn ò ní rí ọ́n bẹ̀, ibi tó o bá ti ní rówó wọn ò ní rí ọ́n bẹ̀. Olórí burúkú tí kò ó tún fẹ́lẹ́ gba ọmọ ọlọ́mọ, olórí burúkú tó fi gba owó tó fi parọ́. Ìyábọ̀ Òjó, ó tún fi ẹ̀dá ọmọ ọlọ́mọ tí ètí ìkú tiẹ̀, ó tún fi ẹ̀dá tiẹ̀, ó tún fẹ́ lẹ́dàá tiẹ̀ gba contribution. Ìyábọ̀ Òjó, ǹjẹ́ sóò kó wọ̀n lẹ̀, sóò kó wọ̀n lẹ̀? Olórí olòṣì ti fowó Mohbad ṣe wedding, eléri burúkú nìkan lákọ̀ọ́kọ́ ní tẹ́ ń ṣe ìyá, wọ́n ṣe wedding, wọ́n ṣe wedding bí ẹ̀ ń sòkú àná, ṣe wedding lọ́nà lẹ́jọ́, ẹ̀ ṣe wedding lẹ́ẹ̀mẹ́jọ. Olórí burúkú olòṣì, olórí burúkú olòṣì, owó olówó léegun ná. Ìgbà tó ò ṣiṣẹ́ fún un, ó gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ló ṣiṣẹ́ fún, ìwọ ló dààmú ló ṣiṣẹ́ fowó tó ná. Ìyábọ̀ Òjó, ó gbọ́dọ̀ ná owó nínàkúnà. Wedding tí ò lè lálùbárí, wedding Priscilla ọmọ rẹ̀ ò lè lálùbáríkà. Ìyábọ̀ Òjó, torí èèyàn náà ló bí Mohbad, èèyàn náà ló bí Mohbad. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, wedding ọmọ rẹ̀ Priscilla kò lè ní àlùbáríkà, yóò padà wá dáyé mọ́súlẹ̀ rẹ̀. Priscilla padà kẹ́rù wà lé ẹjọ́. Tanzania ò ní gbà. Ìyábọ̀ Òjó, Tanzania kò ní gba Priscilla ọmọ rẹ̀. Gbogbo ọmọ tó jáde lára rẹ̀ pátá, àyè ò ní gbà wọ́n, Ọlọ́run ò ní fàyè gbà wọ́n, àdàbí tó bá ṣe dánú òkú Mohbad. Ìyábọ̀, gbogbo tó jáde lára rẹ̀ pátá, ọmọ tó o bí, tó o la òwò rẹ̀ tó o bí, Ìyábọ̀, àyè ò ní gbà wọ́n ibikíbi tí wọ́n bá ń dé. Olórí burúkú apààyàn, olórí burúkú ìkà, olórí burúkú aláyé bàjẹ́, abaniláyé jẹ́, Gistlover, àwọn abaniláyé jẹ́, admin olórí burúkú. Olàwárẹ́ nìkan kan kó wá bá wa lọ admin òfò. Ìyábọ̀ Òjó, admin Gistlover, ọ̀rẹ́ nìkan kan kó bá wa lọ́wọ́ èrè ẹ̀yìn, kó bá wa lọ́ lọ́rùn ẹ̀yìn, kó bá wa lọ́ lọ́rùn ẹ̀yìn kan pa wèrè dànù, kó já yóò nísinmi. Ìyábọ̀ Òjó gangan ní dayé láàmú. Ìyábọ̀ Òjó gangan ní lọ àwọn ọmọ ológo wa ní lọ́ wọn lọ́rùn sẹ́yìn. Ìyábọ̀ Òjó ní pa wọ́n, ní fi wọ́n gbòkú, ní fòkú wọn gba donation. Ìyábọ̀ Òjó ní pa wọ́n, ní fòkú wọn gba.
Network.
Ayé rẹ ti wá bàjẹ́. Ìyábọ̀ Òjó olòṣì àgbègbè Gistlover ṣẹpẹtẹ́rì ìyó kóńgà awọkáwọ kẹ̀kẹ́ bàjẹ́ kó so lórí burúkú olòṣì ọlọ́run bí ọrùn tòlótò rẹ wo lórí burúkú ṣe sọ̀rọ̀ bí ọrùn agílíntì. Ẹ wò bó ṣe sọ̀rọ̀ bí ọrùn agílíntì. Olórí burúkú wá sẹ́yìn ó sẹ́yìn tó olórí burúkú ó sẹ́yìn tó fi kówó àgbálùmọ̀. Ẹ wọ ọmú bí ọmọ ajá. Olórí burúkú olòṣì kéègùn rọ̀ rí garu gáńtá garu gáńgá. Olórí burúkú kọ́ mú ọrùn ọmọ àsìdọ́mú àsìjẹ́ fọlọ́fọlọ́ kọ ọmọ ọmú gidi àsìdọ́mú òrìjínà. Olórí burúkú ọmọ fake, ọmú fake, aláyébàjẹ́. Gbogbo ara wèrè fake ni, gbogbo ara wèrè fake ni, tẹyíntẹyín fake ni, tẹyíntẹyín fake ni. Ìyá ìyàwó olóṣó, ìyá ìyàwó olóṣó, ìyá ìyàwó olóṣó, olórí burúkú olòṣì, olórí burúkú ṣẹ̀ṣẹ̀ bí ẹ̀sìn ọpọlọ, ó ṣẹ̀ṣẹ̀ bí ẹ̀sìn ọpọlọ. Kò síbi tó lórí burúkú Ìyábọ̀ Òjó bá dé, yóò bá wọn láyé jẹ́ bẹ́ẹ̀, yóò bá wọn láyé jẹ́ bẹ́ẹ̀ ní kò síbi tó bá dé. Olórí burúkú wà múra, yóò wá ṣe bí èèyàn gidi. Olórí burúkú ń fẹ́ yín ta sì ń ba yí sì ń ba yí àwọn èèyàn jẹ́ lẹ́yìn. Ìyábọ̀ Òjó, òun fẹ́ yín burúkú, eyín òkú olòṣì, eyín plastic artificial, eyín artificial tó gbé ẹnu, eyín àwọn òkú tó gbé sẹ́nu. Olórí burúkú, òun fẹ́ ń ta olórí burúkú sì ń ba yí àwọn, òun ba yí àwọn ọmọ ológo jẹ́ lẹ́yìn. Ìyábọ̀ Òjó, wá láyé tiẹ̀ náà ò ní bàjẹ́, ó wá láyé èrò ò ní bàjẹ́, ó wá lóòní sófò, àwọn ọmọ tó bí lóòní ṣe. Ìyábọ̀ Òjó, ó ṣe òfò, gbogbo tó jáde lára rẹ̀ ó ṣe òfò. Ìyábọ̀, ó ṣe òfò, gbogbo tó jáde lára rẹ̀ ó ṣe òfò. Bó o ṣe fi Mohbad pa, bí ìwọ àti Wùmí ṣe fi Mohbad pa lọ́ba lẹ́kún, Ìyábọ̀ Òjó, wọ́n fi gbogbo tó ní pátá tí ní láyé rẹ̀ àti tí òbí, wọ́n fi pọ́ lẹ́kún, wọ́n fi pọ́ lẹ́kún. Àwọn ayé ò fọwọ́ ìyá ní wọ́n pàrọwà abú fún ọ, Ìyábọ̀, wọ́n pàrọwà abú fún ọ, olórí.
Olòṣì, ó sì jẹ́ pé wọ́n ló ń gba wájú gbẹ̀yìn. Ìyábọ̀, ó sì jẹ́ pé wọ́n ló ń gba wájú gbẹ̀yìn. Wọ́n ò jẹ́ Wùmí gan ó sọ̀rọ̀. Olórí burúkú, kí Wùmí tó sọ̀kun ti sọ mẹ́wàá. Kí Wùmí tó sọ̀kun ti sọ mẹ́wàá, Ìyábọ̀ Òjó. Kí Wùmí tó sọ̀kun ti sọ mẹ́wàá, olórí burúkú, olòṣì. Olòṣì aláyébàjẹ́. Àní CCTV ní Mohbad tó lọ yọ, Ìyábọ̀. CCTV ní Mohbad tó yọ, torí wọ́n ní ìwọ náà délé Mohbad Monday. Ìyábọ̀ Òjó, kí ló lọ ṣe? Tó o tan mẹ́bí Alọ́ba ni? Àbó tan mọ́ bí, ó tan mẹ́bí Sẹ̀sìn Adébánjọ? Ìyábọ̀ Òjó, tó o tan mẹ́bí, ó tan mọ́ ẹbí méjèèjì ni, tó fi jẹ́ pé tiẹ̀ gan wá pọ̀ jù? Olórí burúkú sàn, ẹrù ẹlẹ́ni ẹlẹ́ni ní rẹrù sanni, olórí burúkú wọ́n wá jẹ́ sanni tí rẹrù ẹlẹ́rù. Ìyábọ̀ Òjó, tí kí tó ní kí tìtì ẹ̀ pọ̀, kí ni tìtì ẹ̀ pọ̀ nínú tó wà ní? Ìyábọ̀ Òjó, tí ẹ bá jẹ́ nílé nǹkan kan, something is fishy. Ìyábọ̀ Òjó, kí ni títí ẹ gan tó pọ̀ nínú ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí? Olórí burúkú olòṣì. O tún wá lọ lé Mohbad, ẹ lọ yọ CCTV camera, ẹ lọ yọ CCTV camera kán má bàa rẹ̀ evidence. Ìyábọ̀ Òjó, ó ti ṣòfò, òbélẹ̀ mú, àṣírí yín ti tú. Ìyábọ̀, àṣírí yín ti tú. Ẹ̀yin olórí burúkú, ẹ ti jọ́ọ̀jì burúkú yín láti ọ̀pọ̀. Ẹ ti mọ bí jáde kú Mohbad rè ní 2023. Ìyábọ̀ Òjó, kí wá ló wá bọ́ta tẹ́ wá sí council Naira Marley? Ẹ ti mọ̀ pé orí nọ́ọ̀sì ilé padà gbé ọ̀ràn sí nọ́ọ̀sì olórí burúkú, nọ́ọ̀sì plan nọ́ọ̀sì tẹ́ ẹ ṣe. Ìyábọ̀ Òjó, plan nọ́ọ̀sì tẹ́ ẹ ṣe, plan nọ́ọ̀sì tẹ́ ẹ ṣe. Ìyábọ̀ Òjó, olórí ibú, olórí burúkú, olòṣì, ìkà. Ìyábọ̀ Òjó, ìkà ni ọwọ́ rí ọmọlẹ̀ láàyè, ìkà ni ọwọ́ rí ọmọlẹ̀ láàyè ni. Ìyábọ̀ Òjó, ìkà ni ọwọ́ rí ọmọlẹ̀ láàyè ni. Eléri burúkú, o tún wá ṣe, o tún wá wò ẹ Àbú Ebẹ̀ tó wá tún ní victim yín báyìí. Ṣé torí Àbú Ebẹ̀ ti sọ pé Wùmí ti jẹ́wọ́? Ìyábọ̀ Òjó, ṣé torí Àbú Ebẹ̀ ti sọ pé Wùmí, wọ́n ti bí Wùmí ti jẹ́wọ́? Ẹ tó wá ní káàbù Ebẹ̀ tó release document ilé àbí bí owó lẹ̀sìn ni wọ́n san deposit kan kó lẹ̀ ni. Èmi ò kó lẹ̀ lọ tó bá ní àwọn náà tó ń ṣe forcefully entry àbí kí. Ìyábọ̀ Òjó olórí ibú, kí ló dé tọ́lẹ́ bá àwọn tó gánú ayé ló ń kọjá iná? Ìyábọ̀ Òjó, kí ló dé tó jẹ́ pé àwọn tó ga ní ló fẹ́ mọ́ mú wálẹ̀ náà? Olórí ibú, bàbá wọnú ọ̀ràn rẹ kò sẹ́ni ó ga kankan bẹ́ẹ̀. Ó dà pé gangan ìwọ nìkan ló fẹ́ gbìyànjú àti ga, ṣùgbọ́n ò mú ẹlẹ́dàá kó ga wáyé. Ẹlẹ́dàá òsì ló gbé wáyé, Ìyábọ̀. Ẹlẹ́dàá òsì ló gbé wáyé, orí túlù ló gbé wáyé, orí páńkẹ́ ni. Ìyábọ̀ Òjó, ìwọ nínú ẹbí yín kódà pé ò sẹ́ni ó ga.